Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Ìwà ìrẹ̀lẹ̀ ló sọ
Ọlátóyè Ọyátóyè.
Ọ̀tá òní Ibrahim rẹ̀.
Ọyátóyè Cecilia Ọyátóyè. Ẹ̀yin ni màmá kábíyèsí.
Ọmọ kábíyèsí.
Màámi, eléyìí tí ọmọ yín tó wà lórí àpèrè olóró tilẹ̀ ró, báwo ló ṣe rí lára yín?
Kò ní fi lé ẹ̀yìn
Yes, ìyálóde ilẹ̀ Òró ní tilé tótó, Àwọn náà ti
Tí n bá ní kí n mọ rò láti mẹ́wàá. Ayọ̀ mi kún ni.
Wà ń bí pẹ̀lú àwọn ni wọ́n wọlé bọ̀ yẹn.
Tó dé.
Ìyálóde ilẹ̀ Òró ní tilé tótó, a kí wípé ẹ káàbọ̀ sí àárín wa.
Mi ò mọ̀ tó
A kí pé ẹ káàbọ̀ sí àárín wa.
Kọ́kọ́ níwèé dé.
Ìyálóde tilẹ̀ Òró.
Ẹ̀yin dandan lẹ́yìn o, wọn ò nífẹ̀ẹ́ lómi ìṣe yó.
Ó lè débi tó dé.
Nínú ọ̀rọ̀ lónìí, lọ́la, lọ́tọ̀ọ̀la, títí ayérayé bí Ọlọ́run mi bá ń jọ́ lọ́run ayé sì jẹ́ ìyálóde, ẹ̀yin náà máa
Adé rẹ̀ máa pẹ́ lórí bàtà rẹ̀ máa pẹ́ lẹ́sẹ̀ rẹ̀ máa
Wọ́n ní àìrọ́mọ bàbá mi dànsákì.
Òun náà àwọn ọmọ tí mo fẹ́
Ẹ ti rí ìyálóde, ẹ ti rí ìyálóde, ẹni pé wọ́n tọ̀ ń wò. Ẹgbẹ́ wa ṣe gẹ́gẹ́, á kí pé káàbọ̀ sí gbàgede.
Màámi, ìgbà tí kábíyèsí wà ní kékeré, irú ọmọ wo ni wọ́n?
Olóró tilẹ̀ Òró Gbogbo bá a ṣe pé wọ́n ti lọ pàdé bàbá wa láàfin tìlú Ọ̀yọ́.
Ṣe mọ̀ pé kò nílò. Èmi pẹ̀lú bàbá ẹ̀gbọ́n làwọn ń gbé káàkiri.
Báyìí Wọ́n jọ wọ inú gbàgede wa ni wọ́n lọ pàdé wọn lójú ọ̀nà.
Wọ́n wà á káwọ̀ mọ́rí tó lọ́gbà fámásì ìgbògbó ẹ̀nù ìgbògbó ẹ̀nù ìgbògbó ẹ̀nù ìgbògbó ẹ̀nù gbẹ̀dúgbẹ̀dú.
Màámi, ǹjẹ́ wọ́n jẹ́ sọ fún yín rí, tí wọ́n ti sọ fún yín rí, àbẹ̀ gbọ́ nínú ìtàn, àbẹ̀ gbọ́ nínú bóyá àwọn òṣìṣẹ́ ọmọ pé kábíyèsí pé wọ́n á dé ìgbó baba ńlá wọn, tí ẹ ti gbọ́ ní wọ́n ti sọ bẹ́ẹ̀ fún yín rí kó tó di pọ́n lórí ìgbó?
Kò sí ọ̀rọ̀ tí Yorùbá yìí wá túmọ̀ ẹ̀ sí ibi tọ́rọ̀ ìbí tó tún sí ni. Ó dùn mọ́, ó dùn mọ́, ẹ̀ ní kú láéláé.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ náà wọ́n wá sọ láti
Ìyá ìyá ó tiẹ̀ ló lójú àdúrà tí èyí tiẹ̀ máa ń ṣe. Àwọn àdúrà kan bẹ tí èèyàn máa ń ṣe.
Kí lẹ fẹ́ sọ fún gbogbo àwọn ẹkùn òró mọ́kànlá? Kí lẹ fẹ́ sọ fún wọn? Gbogbo ẹkùn òró mọ́kànlá.
Ìjọ kan bẹ̀. Bí wọ́n bá fún yín ní owó Ẹ ṣe wọn kò ní tán bẹ́ẹ̀.
Sí wọn. Gbogbo
Kí wọ́n máa sọ pé ẹ ẹ ní ẹbí tẹ́ ẹ ti mú.
Lẹ́yìn ọba lẹ́yìn ìlú ọmọ mi
Ẹ ní ẹbí tẹ́ ẹ ti mú.
Ọmọ sáré sí gbogbo àwọn tó wá ń dẹ́sán rẹ̀.
Bẹ́ẹ̀ ni òṣèlú irú àpò ni mo tọ́ ọ̀pọ̀ tí mo fún ẹ lówó. Wọ́n wá ní ìwé ẹbí tẹ́ ẹ ti mú. Irú àpò kan mo ti mú. Ẹ sì mú pọ́ọ̀sì pọ́ọ̀sì owó ti mú.
Bàbá mi náà, àwọn náà wọ́n wà níbi
Àti bàbá wa síwájú ti ilẹ̀ òró, bàbá ẹkú àfọmọfèèyàn ṣe.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Kí a lè ṣe àfihàn wọn bó ṣe tó àti bó ṣe yẹ.
Báwo lẹ jẹ́ sí kábíyèsí?
Ẹ dákun, ẹ bá ẹ fún wa ní orúkọ wọn ká lè ṣe àfihàn bó ṣe tó àti bó ṣe yẹ.
Ìyọ̀ Ìgbà tí wọ́n kéde kábíyèsí pé àwọn ni olóró.
Ayọ̀ mi kún. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, mo dúpẹ́ ní ọwọ́ Elédùmarè, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá tó wà wá sáyé. Mo dúpẹ́, inú mi dùn gidigidi torí in fact ó jẹ́ surprise torí ìránṣẹ́ Ọlọ́run. Ó tún sọ wípé à ìránṣẹ́ Ọlọ́run, báwo ni ìránṣẹ́ Ọlọ́run nígbà tó ní àǹtí mi?
Yes.
Ọba mo ní ọba ló ń jọba. Ah, ìwọ ìránṣẹ́ Ọlọ́run, báwo lè fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́? Ó ní ìránṣẹ́ Ọlọ́run jọba. Ó ní ẹ̀
Ọ̀kan lára
Ọlọ́run á dẹ̀ fi ṣe àsìkò ẹ̀.
àwọn olóríkì wa ní iléeṣẹ́ wa TNT, sún yìí, sún bí, sún yìí.
Ìlú aró Eku á ké bí eku.
Gòkè wá.
Á ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọ́.
Gòkè wá, gòkè wá.
Bí wẹ́rẹ́.
Lọ́nà olúwa kúkú tó wù àwọn tó mọ́ kí orílẹ̀.
Ewì ìkíni káàbọ̀ lásán lélẹ́yìí fún gbogbo àwọn tá a wà ń bí.
Arábìnrin tó gòkè wáyé.
Á bá mi bú omi ìtùnú, á bá mi bù sí wọn.
Káàbọ̀ lásán olélẹ́yìí bí Aláàfin bá dé
Orílẹ̀ fún gbogbo ẹkùn mẹ́sẹ̀ẹ̀sán
àti àwọn ọ̀tọ̀kùnú mi bí wọ́n ṣe wọlé yóò bá fi òyìn yóò fi kí wọn.
kọjá á gba
Ewì kí ni káàbọ̀
Àbúrò yìí ni kábíyèsí, àbúrò yìí ni kábíyèsí.
Ṣé ẹ mọ̀ pé tí ọmọdé àgbà
Àtẹ̀jọ wà lọ́mọdé, ipò kìnìún náà wà sí, ipò kìnìún ní kábíyèsí wà sí.
Ọ̀gá mi rèé o.
Last born, last born máa ń last born lọ́mọ ìyá o. Báwo ni kékeré wọn pẹ̀lú ẹ̀yìn tẹ́jú àwọn ẹ̀gbọ́n wọn?
Gbogbo ibi tó bá ti rí mi, ó ti ń sàpọ́nlé mi.
Wọ́n ní ẹ bá wa kí
Ẹ bá mi kí ọ̀gá mi o.
Pẹ̀lẹ́ kú ìtọ́jú ọmọbìnrin yìí o. Ẹ ṣeun ọlọ́jọ́ ọmọ
Gbogbo
Ó jẹ́ ọmọ tí mo ní
ọ̀rọ̀ kò torí àgbà bàjẹ́ tí ó torí èwe bàjẹ́ láéláé, kò ní torí mi bàjẹ́.
Ó mọ́ra.
Gbogbo lóyè ọ̀rọ̀ mo gbà fún yín tó mo gbà fọlọ́wọ́n ọba.
Kí lẹ wá fẹ́ sọ fún kábíyèsí báyìí?
Láyé Olúgbọ́n adábọ̀rùn 7, láyé Àrẹ̀sà adábọ̀rùn 6, láyé ọba Jùẹ́lì Àkàngbé àti sọgbódìlé asọ̀gbẹ́dì gbòòrò àti sàkìtàndínlé ọjà àti sàgbàládìkà 16 àti ìhun àti ẹ̀ Jùẹ́lì Àkàngbé ni wọ́n sì mọ bá lọ. Jùẹ́lì Àkàngbé ló lóye ètò ní kúkú jẹ́. Nígbà tí ọba Ràúfù kú, mo ṣe bí ilé ayé fẹ́ parẹ́ ni, àmọ́ mo rákàngbé, mo rí bàbá mi, bàbá mi Àkàngbé, Ọlọ́run ọbọ̀ níjọ́ kú mọ́ wa lọ́wọ́. Ìyá ọba o, abiyamọ lọ́jọ́ gbogbo, ọ̀já bọ̀rọ̀ lẹ́bí pọ̀ wá, ọlọ́mọdé ajá tilẹ̀ lẹ́yìn rẹ, ọ̀bọ ọmọ rẹ̀ lọ́gbà.
Ó jẹ́
Gbogbo lóyè pátá mo kí yín wò lólódì kankan, tọ́lá yín lẹ láti lẹ́yìn mi, ẹ̀yin lẹ láti lẹ́yìn ọmọ kékeré tí ń fẹnu kùnrin.
Ṣe bí ó ti tọ́ àti
Gbogbo yín pátá, gbogbo ẹ̀yin ọ̀gá mi, gbogbo yín pátá ni mo kí wò lólódì kankan.